Dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ́yín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ́yín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Gómìnà kan lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi àtúnṣe rẹ̀ ṣe ìdóòlà ẹ̀mí fún ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé olórí àwọn agbésùmọ̀mí Bello Túnjí ni ó jẹ́ òkú ènìyàn tó ń rìn lókè erùpẹ̀. Àwọn àgbáríjọ àwọn èèyàn kan tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kìlọ̀ fún àwọn ọba ládéládé ní ilẹ̀ Yorùbá láti dẹ́kun àti máa dá sí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Àkàndé, ló ti sọ di mímọ̀ fún àwọn ilé ẹ̀kọ́ gíga yunifásítì lórílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n dẹ́kun àti máa ṣe ìpèsè àwọn akẹ́kọ̀ọ́ tí wọn kò lè ṣèrànlọ́wọ́ fún ètò ọrọ̀ ajé. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, lẹ́yìn ọdún 5 tí àrùn tí a mọ̀ sí àjàkálẹ̀ àrùn COVID-19 gbòde kan, àjọ elétò ìlera lágbàáyé ti rọ orílẹ̀-èdè China láti sọ bí tó ti ṣẹ̀ wá. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Samuel Chukwueze ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé yóò máa lọ fún oṣù kan látàrí ìfarapa tí ó dé bá. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí ní orí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ẹdó, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Monday Okpebholo, òun ni ó ti sọ di mímọ̀ pé látàrí bí ibùdó ìfọpo ti ìlú Warri, ìlú Port Harcourt àti ti iléeṣẹ́ Dangote ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ọdún tí a wà yìí ló ti fi hàn wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi àtúnṣe rẹ̀ ṣe àwọn nǹkan tó dáa nípa ti ètò ọrọ̀ ajé nípasẹ̀ ọrọ̀ epo àti afẹ́fẹ́ gáàsì ní orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà yìí ló mẹ́nuba ọ̀rọ̀ yìí lọ́jọ́ Ìṣẹ́gun nínú àtẹ̀jáde tó wáyé láti ọwọ́ akọ̀wé ìròyìn rẹ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ní báyìí tí ibùdó ìfọpo ti Warri ti bẹ̀rẹ̀ iṣẹ́ eléyìí ni ó tún fi sọ di mímọ̀ wípé ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ìgbésẹ̀ àtúnṣe ni ó ti ń so èso rere ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ibùdó ìfọpo ti ìlú Warri yìí ló dàbí ẹ̀bùn ọdún tuntun fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ló ti gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún àwọn ìgbésẹ̀ àtúnṣe èyí tí ó jẹ́ kí eléyìí tún ṣe àṣeyọrí. Ó wá fi àsìkò náà rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa tẹ̀síwájú ṣe ìfọwọ́sowọ́pọ̀ àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé ní pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti fi ìdùnnú rẹ̀ hàn lórí bí ibùdó ìfọpo ti Warri ṣe gbìnàyà iṣẹ́, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé eléyìí ni ó ti mú ayọ̀ bá òun àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ètò ààbò tí ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn tí ń ṣe olórí àwọn agbésùmọ̀mí tó fi mọ́ Bello Túnjí, òun tí ẹni tí ó ti ń dúnkokò mọ́ àwọn ará ìlú kan ní ìpínlẹ̀ Zamfara wípé tí wọn kò bá fi ẹ̀gbọ́n òun àbí àbúrò rẹ̀ sílẹ̀ èyí tí àwọn ọmọ ológun ti mú, òun yóò ṣe ìkọlù sí àwọn agbègbè wọ̀nyí ní ìpínlẹ̀ Zamfara. Eléyìí ló wá jẹ́ kí iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà fi ohùn léde wípé arákùnrin yìí tí ó ṣe Bello Túnjí ló dàbí òkú ènìyàn tó ń ṣì ń rìn lókè erùpẹ̀, wípé láìpẹ́ láì jìnnà ọwọ́ yóò tó bá òun náà, yóò sì di ohun ìgbàgbé nígbà tó bá fi ilẹ̀ ṣaṣọ bora. Ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí ni ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, Edward Buba, níbi tó ti sọ di mímọ̀ wípé láti ìbẹ̀rẹ̀ ọdún yìí wọ oṣù tó kẹ́yìn nínú ọdún yìí Ni àwọn ti ṣekú pa àwọn olórí agbésùmọ̀mí tí iye wọn jẹ́ 1,000 káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé báyìí náà ni yóò ṣe rí fún Bello Túnjí tí ó bá kọ̀ láti dẹ́kun àti máa dúnkòkò mọ́ àwọn ará ìlú ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ sí iwájú ní pé tí ìṣẹ̀lẹ̀ dúngbàmù àti olóró tó wáyé ní ọjọ́ ọdún Kérésìmesì ni ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí Làkúràwá. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ ní pé láìpẹ́ láì jìnnà, àwọn ohun tí yóò wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà yóò dàbí ìkọlù sí ẹni tí ń ṣe olórí àwọn agbésùmọ̀mí Bello Túnjí. Ó wá sọ di mímọ̀ pé ohun ìwọ̀sí ni yóò máa jẹ́ tí iléeṣẹ́ ọmọ ológun bá ń tẹ̀lé ìlànà àwọn agbésùmọ̀mí wọ̀nyí. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó tún jẹ́ ọ̀kan gbòógì lára àwọn adarí ẹgbẹ́ òṣèlú APC, Olóyè Adébísí Àkàndé, ló ti pè fún àwọn ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà láti ṣe àtúnṣe nípa ti ìlànà tí wọ́n fi ń pèsè àwọn akẹ́kọ̀ọ́ gboyè ní orílẹ̀‐èdè Nàìjíríà. Olóyè Adébísí Àkàndé òun ló fi ọ̀rọ̀ àmọ̀ràn yìí léde fún gbogbo àwọn ilé ẹ̀kọ́ gíga ní orílẹ̀‐èdè Nàìjíríà nínú àtẹ̀jáde èyí tí ó fi léde ní ìlú Adó Èkìtì lọ́jọ́ Ìṣẹ́gun òní, lásìkò tí ìgbìmọ̀ ilé ẹ̀kọ́ gíga Èkìtì State University ṣe àbẹ̀wò sí ilé rẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé kò dára kí àwọn ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà máa ṣe ìpèsè àwọn akẹ́kọ̀ọ́ gboyè tí wọn kò lè ṣe ìrànlọ́wọ́ fún ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní gbogbo eléyìí ni kò lè ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀‐èdè Nàìjíríà tí akẹ́kọ̀ọ́ bá ṣe bẹ́ẹ̀ kẹ́kọ̀ọ́ gboyè tán tí kò sì lè rí nǹkan ṣe láti ṣe ìrànlọ́wọ́ àbí ìdàgbàsókè fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán ni ó wá sọ di mímọ̀ pé òun gbóríyìn fún ilé ẹ̀kọ́ EBSU látàrí bí wọ́n ṣe ń ṣe àwọn akẹ́kọ̀ọ́ wọn láti pèsè wọn lẹ̀ fún ọjọ́ iwájú pẹ̀lú àwọn àkànṣe iṣẹ́ ọwọ́ kan èyí tí wọ́n máa ń ṣe àgbékalẹ̀ fún wọn lásìkò tí wọ́n bá ń tẹ̀síwájú nínú ètò ẹ̀kọ́ wọn ní ọgbà ilé ẹ̀kọ́ náà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé eléyìí ni yóò jẹ́ ohun àǹfààní ńlá fún àwọn akẹ́kọ̀ọ́ gboyè tí wọ́n bá jáde ní ilé ẹ̀kọ́ náà. Àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti pagi ìkìlọ̀ fún àwọn ọba aládé àti àwọn ènìyàn kan wípé kí wọ́n jìnnà àti máa dá sí ọ̀rọ̀ ìgbìmọ̀ adarí àwọn akẹ́kọ̀ọ́ àti ìlànà ètò ìdìbò àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Ògùn. Àwọn tí wọ́n sọ eléyìí di mímọ̀ ní àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ ti orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn náà sì lábẹ́ ìṣàkóso àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n fi eléyìí léde nígbà tí wọ́n gbági ìkìlọ̀ fún àwọn ọba aládé wọ̀nyí ní ìlú Abẹ́òkúta lọ́jọ́ Ìṣẹ́gun. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn gbọ́ awuyewuye wípé àwọn èèyàn kan ni wọ́n ti lọ ń bá àwọn kábíyèsí wa láti lè fi òǹtẹ̀ lù wọ́n nípa ti ipò kan tí ó ní ṣe pẹ̀lú ti àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Ògùn. Ẹni tí ó gbẹnu wọn sọ̀rọ̀ náà ní ẹni tí ó jẹ́ olórí wọn níbi ìpàdé kan tó wáyé pẹ̀lú àwọn oníròyìn ní ìlú Abẹ́òkúta, Adéyanjú Francis, òun ló bu ẹnu àtẹ́ lu bí àwọn ọba kan ṣe ń fi òǹtẹ̀ lu Tẹ̀là Farouk Àbáyọ̀mí, ẹni tí wọ́n ń gbé lárugẹ wípé òun ló tọ́ sí ipò náà, ṣùgbọ́n kò kì í ṣe akẹ́kọ̀ọ́ tí kò sí láǹfààní láti lọ sí ilé ẹ̀kọ́ kankan ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn kò lè pèsè ẹni tí yóò jẹ́ ààrẹ wọn tí kò sì ní ní ìrírí ètò ẹ̀kọ́ kankan. Ó wá sọ àkótán wípé àwọn rọ ọba Olúgbénlé, ẹni tí ó jẹ́ olórí àwọn ọba ní apá Yewa, àti àwọn èèyàn mìíràn tí wọ́n jẹ́ ọ̀kan gbòógì lára àwọn ọba ilẹ̀ Yorùbá láti má fi ìwà wọn dá sí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́, kí wọ́n fi àwọn lẹ̀. Bákan náà ló rọ gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ láti bu ọlá fún ìlànà tí àwọn fi ń yan adarí nípa ti àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n ké sí àwọn ẹlẹ́ṣọ́ ààbò orílẹ̀‐èdè Nàìjíríà láti bá wọn dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, Àjọ tó ń rí sí ètò ìlera lágbàáyé WHO ni wọ́n ti fi ọjọ́ Ajé àná rọ orílẹ̀-èdè China láti sọ di mímọ̀ fún gbogbo àgbáńlá ayé nípa ti àkọsílẹ̀ àti bí ohun tí ó jẹ́ àjàkálẹ̀ àrùn COVID-19 ṣe bẹ̀rẹ̀ ní ọdún 5 sẹ́yìn tó fi di ohun tí ó gba òde kan káàkiri orílẹ̀-èdè àgbáyé. Bí ẹ kò bá gbàgbé pé àjàkálẹ̀ àrùn COVID-19 ló ṣekú pa ọ̀pọ̀ ènìyàn tí wọ́n tó mílíọ̀nù, tó sì dábàrú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè lóríṣiríṣi tó fi mọ́ ètò ìlera. Eléyìí ni wọ́n fi wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn rọ orílẹ̀-èdè China láti sọ ibi tí àrùn yìí gangan ti ṣẹ̀ wá fún ìgbáradì ọjọ́ iwájú nígbà tí irúfẹ́ àjàkálẹ̀ àrùn yìí bá ti fi ojú léde. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ nínú àtẹ̀jáde èyí tí ó wáyé láti ọ̀dọ̀ àjọ elétò ìlera WHO, wọ́n sọ di mímọ̀ pé eléyìí ni yóò ṣe ìrànlọ́wọ́ fún àwọn láti lè ṣe ohun tó yẹ kí àwọn ṣe nípa ti ọjọ́ iwájú. Tí ẹ kò bá gbàgbé ni pé ó ti pẹ́ ní ọdún 2019 ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn nǹkan wọ̀nyí nípa ti àjàkálẹ̀ àrùn èyí tí ó ti sọ ẹlòmíì di èrò ọ̀run. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ṣáájú nínú oṣù tí a wà yìí ní ọ̀kan lára àwọn adarí àjọ WHO, Tedros, ó ti yanjú ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú gbígbáradì fún àjàkálẹ̀ àrùn mìíràn èyí tí ó lè wáyé lọ́jọ́ iwájú. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Samuel Chukwueze ní ìgbàgbọ́ ti wà wípé yóò máa lọ fún oṣù kan báyìí látàrí ìfarapa èyí tó dé bá agbábọ́ọ̀lù yìí. Gẹ́gẹ́ bí a ti ṣe rí kà wípé agbábọ́ọ̀lù yìí òun ni ó ní ìfarapa níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma níbi tí wọ́n gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan èyí tí ó wáyé lópin ọ̀sẹ̀ tí ó kọjá. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Samuel Chukwueze ni wọ́n gbé kúrò lórí pápá ní ìṣẹ́jú 61 nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà lọ. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ọ́ di mímọ̀ pé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí, ìyẹn Samuel Chukwueze, ni yóò máa pàdánù àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó fi mọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Juventus ní ìlú Riyadh lọ́jọ́ 3 oṣù kìíní ọdún tó ń bọ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan ni wọ́n ti figagbága pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù wọn tí wọ́n ti ní ìfarapa lásìkò yìí tó fi mọ́ Rafael Leao, Christian Pulisic, Robben àti àwọn agbábọ́ọ̀lù mìíràn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Gómìnà kan ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti gbóríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe fi àtúnṣe rẹ̀ mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà. Iléeṣẹ́ ààbò tí ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé Bello Túnjí, olórí àwọn agbésùmọ̀mí, ló jẹ́ òkú ènìyàn tó sì rìn lókè erùpẹ̀. Wọ́n ti sọ di mímọ̀ fún àwọn ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà láti dẹ́kun àti máa pèsè àwọn akẹ́kọ̀ọ́ gboyè tí wọn kò lè ṣe ìrànlọ́wọ́ fún ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà. Àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti pagi ìkìlọ̀ fún àwọn ọba aládé láti dẹ́kun àti máa dá sí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, àjọ elétò ìlera lágbàáyé WHO ni wọ́n ti rọ orílẹ̀‐èdè China láti ṣe àfọ̀mọ́ ibi tí àjàkálẹ̀ àrùn COVID-19 ti ṣẹ̀ wá lẹ́yìn ọdún 5. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Samuel Chukwueze ni wọ́n ti sọ di mímọ̀ pé yóò máa lọ fún oṣù kan látàrí ìfarapa tó dé bá. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.